Ẹ wá wo àwọn akíkanjú ọba tí wọ́n jà fún ilẹ̀ Yorùbá, pàápàá jùlọ tí wọ́n ṣe gudugudu méje fún ọmọ Yorùbá. Tó ẹ káàbọ̀ nílé lóko lọ́nà lẹ́yìn odi pé Àǹjọ̀nú Ọmọ TV níjọ, etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di, bákan náà ojú tẹ́ fi ń rí wa náà kò ní fọ́. Ǹjẹ́ ẹ ti gbọ́ wípé ọba wa Kábíyèsí Ládọjà, bàbá màá tún ti fakọyọ? Bẹ́ẹ̀ ni, ìyẹn Olúbàdàn, wọ́n ti fakọyọ, wọ́n ti ṣe gudugudu méje tó jẹ́ pé a mọ̀ wọ́n mọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ tẹ́ ẹ̀ bá gbàgbé, ṣé ẹ mọ̀ pé tó bá ń sọ̀rọ̀ ọba tó jẹ́ pé ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ká lára, Olúbàdàn jẹ́ kan, Olúbàdàn wa jẹ́ kan. Bẹ́ẹ̀ ikọ̀ méjì ni mo mú wá fún yín. Ṣe rí nǹkan àkọ́kọ́ ni pé àwọn agbésùmọ̀mí ni o, tí wọn ò ju mẹ́ta lọ, ṣàdédé la gbọ́ pé wọ́n ti ya wọ ìlú Ìsẹ́yìn. Allegedly, a gbọ́ pé wọ́n ti ya wọ ìlú Ìsẹ́yìn láti lọ ṣọṣẹ́. Bẹ́ẹ̀ tẹ́ ẹ̀ bá gbàgbé, tẹ́ ẹ bá fọkàn bá wa lọ, ẹ rí i pé olóyè Sunday Igboho ṣá, bàbá ò sí nílé o. Bẹ́ẹ̀ ni a dàbí pé àlàmì ó ti rò fún àwọn agbésùmọ̀mí yẹn pé Sunday Igboho ṣá, ó bàbá dámì kò sí ní ilé. Èyí ló fà á o tí àwọn náà fi wò pé káwọn lo àsìkò yẹn kí ọmọ Adéyẹmọ kó tó dé, ṣùgbọ́n láì mọ̀ pé àwọn máa kó tiwọn. Gẹ́gẹ́ bí information tó tẹ̀ wá lọ́wọ́, a gbọ́ pé àwọn forest guard kan ti múra wọn lẹ̀, àbí wọ́n múra wọn lẹ̀ nítorí pé wọ́n mọ̀ pé ó ṣeé ṣe kí àwọn agbésùmọ̀mí fẹ́ lo opportunity yẹn wọlé sí wọn lára. A gbọ́ wípé wọ́n fèsì wọn ni o, àwọn forest guards wọ́n fèsì wọn. Ṣe láwọn forest guard yìí, wọ́n nígbà tó kojú àwọn agbésùmọ̀mí yìí tán, tí apá ọ̀fẹ́ ká àwọn agbésùmọ̀mí, ṣàdédé ni a gbọ́ pé allegedly wọ́n pe ọmọ Adéyẹmọ wípé àbábá ó ti fẹ́ yíwọ́ o. Bẹ́ẹ̀ Sunday Igboho ṣá, a kò lè sọ pé ajáde má tán lé ni ó kàn déédéé ní ó dáa, ẹ lọ ṣeun tó tọ́, ẹ ṣeun tó tọ́, ẹ ṣeun tó tọ́, ẹ rí wípé ṣíkún báyìí lè máa mú wọn. Ìròyìn ayọ̀ rèé o. A gbọ́ pé àwọn forest guard náà padà mú àwọn agbésùmọ̀mí mẹ́ta náà, ọwọ́ tẹ̀ wọ́n, ọwọ́ tẹ̀ wọ́n. Ìròyìn ayọ̀, ìròyìn ìdùnnú nìyẹn lọ́tọ̀, nítorí wípé ọwọ́ ti ń tẹ àwọn agbésùmọ̀mí ńlẹ̀ wa, ọwọ́ ti ń tẹ wọn, ò rí ìkọ̀kọ̀ ṣe mọ́ tó bá ti dórí ilẹ̀ Yorùbá. Ọmọ Adéyẹmọ ó jẹ́ kó yé wọn pé ẹ wo, àníṣe a ò fẹ́ kí ẹ̀yin agbésùmọ̀mí ó ṣiṣẹ́ ní ilẹ̀ Yorùbá mọ́. Ẹlẹ́ẹ̀kejì ibẹ̀ ni ribiribi méje, gudugudu méje, yàyà mẹ́fà tí bàbá wa Olúbàdàn ṣe. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ Olúbàdàn, bẹ́ẹ̀ tẹ́ bá wo bàbá wa Kábíyèsí Olúbàdàn dáadáa, ẹ rí i pé àtijọ́ láti jẹ oyè Olúbàdàn àti ìgbà yẹn ní ọ̀rọ̀ ọmọ ilẹ̀ Yorùbá, ọmọ kóòtù òjìrè ti ká wọn lára. Ẹni bá wò wọ́n dáadáa, nígbà tí kábíyèsí máa kọ́kọ́ ṣe eré ìyàlẹ́nu fún ọmọ Yorùbá, wọ́n kọ́kọ́ wá gbogbo ọ̀nà láti tú olóyè Sunday Igboho lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì, ọ̀pọ̀lọpọ̀ ọba míì ti gbìyànjú ẹ̀ tí ò rí ṣe, ṣùgbọ́n nítorí pé bàbá wọn Olúbàdàn, wọ́n tó tán tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọba bíi pírẹ́sídẹ̀ǹtì ni, àìmọye kan tí wọ́n ti kọ́kọ́ ṣe tẹ́lẹ̀. Ẹ mọ̀ pé ṣẹ̀rí ìbáṣepọ̀ bàbá Tinubu àti ààrẹ àti bàbá wọn Olúbàdàn, ó jẹ́ ìbáṣepọ̀ tó múnádóko. Ara àǹfààní yẹn lọ́ lò láti fi ṣí olóyè Sunday Igboho sílẹ̀. Kò easy, odidi ọba tó jẹ́ ọba tí ààrẹ wà níbẹ̀, tí bàbá Tinubu wá, kò ṣe pé wọ́n rányàn wá o, wọ́n fúnra wọn wá wá jẹ́ ọ̀rẹ́ wọn sí. Lẹ́yìn náà wọ́n rí pé sẹ́ẹ̀ àní lóòótọ́ ó ṣeé ṣe kí Ipá àwọn máa lè káwọn agbésùnmọ̀mí all over Nigeria o, ṣùgbọ́n wọ́n ní kò ṣe bíi tilẹ̀ Ọ̀yọ́. Ẹlẹ́ẹ̀kejì, bàbá tún pa láṣẹ pé àwọn ò fẹ́ kí àwọn agbésùnmọ̀mí, àwọn Fúlàní darandaran, àwọn ò fẹ́ kọ́ daran ní ìlú Ọ̀yọ́ mọ́, kó ní kálukú padà sílùú bàbá ẹ̀ kó lọ́ọ́ máa daran ẹ̀. Ṣé ẹ mọ̀ pé yẹn náà tún padà ṣẹ látàrí pé ọba tó lákìkanjú tó dúró lórí ọ̀rọ̀ wọn ni wọ́n. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé bàbá wa Ládọjà, nígbà tí ó ṣe pé wọ́n jẹ́ kábíyèsí gan-an, a sì lè rí àwọn ipa tí wọ́n kó ìyẹn ní ìlú Ọ̀yọ́. Ṣùgbọ́n nísìnyí tó tún wá jẹ ọba tí ò ṣọba lásán, ó tún wá jẹ́ kí iṣẹ́ náà tètè yá, ó jẹ́ kí wọ́n lè tètè káràmásìkọ̀rọ̀ ọmọ Yorùbá. Àwọn ọba tó lákìkanjú báyìí, irú àwọn ọba tá a fẹ́ nìyẹn nílẹ̀ Yorùbá. Àwọn ọba tó jẹ́ wípé ọ̀rọ̀ ọmọ Yorùbá ló ká wọn lára, kì í ṣe ọba fashion lásán ló pọ̀. Ẹ má ṣì wá gbọ́, a ò gbìyànjú àti sọ̀rọ̀ sí ọba kankan o, ẹ má ṣì wá gbọ́. Ṣùgbọ́n tí gbogbo ọba ilẹ̀ Yorùbá tó bá ṣe é ṣe tó pawọ́pọ̀ tí wọ́n wá òmìnira ilẹ̀ Yorùbá, ó ṣeé ṣe kí òmìnira wa ti bọ́ sí i. Àbí bó ló ṣe rí lọ́dọ̀ tí yín? Ó ṣeé ṣe kó òmìnira wa ti bọ́ sí i. Ẹ dákun, ẹ já wo àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn wa jọ, ẹ já gbọ́n tí àwọn ènìyàn wa sọ. Oòduà Nation ló lè ṣe o, òmìnira ilẹ̀ wa òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ lélẹ́yìí sọ̀rọ̀, ó ní bàbá Tinubu, ẹ dákun, ohun tó bá ṣeé ṣe, ẹ fún olóyè Sunday Igboho ní olórí security ilẹ̀ Yorùbá, nítorí wípé òun ló kọjú ẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n ní ẹni bá kọjú òṣùwọ̀n òun ló yẹ ká fi jẹ́ o. Wọ́n lóun ní kí wọ́n fi jẹ, nítorí gbogbo ọmọ Yorùbá náà ti panupọ̀ wípé olóyè Sunday Igboho òun ló tọ́ sí. Ẹ já tún ka àtẹ̀jíṣẹ́ ẹlòmíràn, ẹ já gbọ́n tí ẹlòmíràn tó sọ. Inú àwọn ọmọ Yorùbá yóò dùn o. Bàbá Tinubu, ẹ dákun, tó bá ṣeé ṣe, ẹ bá wa gbé ìgbésẹ̀ lórí rẹ̀, nítorí wípé olóyè Sunday Igboho ni a lè fọkàn tán gẹ́gẹ́ bí ẹni tó lè fún wa ní ọkàn balẹ̀, gẹ́gẹ́ bí ẹni tó lè fi wá ní ọkàn balẹ̀, nítorí wípé gbogbo àwọn ìgbésẹ̀, àwọn nǹkan, àwọn iṣẹ́ tó ti ṣe sẹ́yìn, òun ló jẹ́ kí àwọn ọmọ Yorùbá máa pariwo pé kí wọ́n gbé lórí security ilẹ̀ Yorùbá fún Sunday Igboho, nítorí iṣẹ́ rẹ̀ kò lóǹkà nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ tó bá wá ṣeé ṣe, irú àwọn bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò tó bá lè pawọ́ pọ̀, tí àwọn akọni méjì yìí pawọ́ pọ̀ nílẹ̀ Yorùbá láti gbé Yorùbá dìde, ṣé ẹ mọ̀ pé Yorùbá máa sá eré? Tó túmọ̀ sí pé eré Yorùbá máa yá kánkán, kò ní jẹ́ eré ojú kan, kò ní jẹ́ eré ojú kan, kò ní jẹ́ iṣẹ́ èèyàn kan. Ẹ wọ ẹ̀yin ìyá mi, bàbá mi, báwo lẹ ṣe rí sí lọ́dọ̀ tí? Ẹ bá wa comment, ẹ like, ẹ share, ẹ subscribe, ẹ gbọ́wọ́lé, ẹ tẹ̀ sójú ẹ̀. La fi sọ pé a máa bẹ òbí ẹni bẹ́ṣu atẹ́lẹsẹ̀ ẹ̀sìn máa bẹ̀rẹ̀ wò. Ẹni bá wá sọ páò ní dé, òun máa là ní dé bá la fi kí i pé ó dàbọ̀.